Ohun gbogbo tí a fẹ́ ṣe láyé ń bí orúkọ Ọlọ́run ọba ló ṣe pàtàkì jù. Satrama Alau Latif, ọba ọ̀gá ògo. Musiliu ilé làbọ̀rìn, a kì í ṣàlejò orin eégún jọbí. Ilé làbọ̀rìn, a kì í ṣàlejò orin. Àwọn tó fẹ́ wá, wọ́n dẹ̀ ń fẹ́ wá. Àwọn tí ò fẹ́ wá, àwọn ló ń bà wá jẹ́. Ilé làbọ̀rìn, a kì í ṣàlejò orin. Ilé làbọ̀rìn, a kì í ṣàlejò orin. Èní là ń ṣe fani abẹ́rẹ́ àṣẹrímọ́nì. Aliaji mi Ganiu Adeniyi Kazeem. Bíná bá kú àfẹ́rú bójú, bàgẹ̀dẹ̀ bá kú àfọmọ́rọ́pò. Bólóyè bá kú àfọlóyè sílẹ̀ lọ́mọ ní wọlédè ní Ganiu Adeniyi bí ó dọ́run sọ̀run re. Àti late Mrs. Bọ́lá Jókòó Amúdàlátù Kazeem tọ́dọ̀lọ́gbé àtọkọ àtìyàwó ó yá ó dìgbà ó dìgbà bàbá ó dìgbà ó dìgbà ó dìgbà ó dìgbà ó bàbá ó dìgbà. Ọmọ bílẹ̀ sọ̀rọ̀, ọmọ bílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánú ó dìgbà ó. Ó dìgbà ó dìgbà bàbá ó dìgbà ó dìgbà ó dìgbà ó dìgbà ó bàbá ó dìgbà. Ọmọ bílẹ̀ sọ̀rọ̀, ọmọ bílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánú ó dìgbà ó.